Ti dé bá a ti ń dé, òjòjò ti dé, arójòjò yè, òjòjò ti dé, arójòjò lé ológbòjò dé. Mo fẹ́ sáré pọn kékeré bí ẹni pọn mọ́. Ọmọ sáòjò mo dé, èmi lọ́mọ afọdẹ ṣàkàrè, ọmọ rẹ pa mí, ọmọ rẹ là mí, ọmọ rẹ kan ní gbégbá ẹwì lájà àti bàbá wọn ni mo sáré yé ní pẹpẹ. Ìwọ bùjó mi lójú, ọmọ òṣòlógún, ọmọ afalẹ́warí, ọmọ afòwúrọ̀ wa gbòǹgbò, ọmọ afọ̀sán warí òkìtìgbó, ọmọọba àrólé ọ̀bá kan nílé arúgbó ló bá nílé abetí lẹ́bẹ́lẹ́bẹ́ lábẹ́ aṣọ. Èyí ni láti fi tó gbogbo wa létí wípé orí ní yàjóyàjó wọ́n ti láǹfààní, wọ́n ti yọba Kánò tí Ganduje gbé síbẹ̀. Ó wá rí Emir Sanusi tó ti fìgbà kan jẹ́ gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ lórílẹ̀‐èdè yìí ni wọ́n dá padà síbẹ̀ tí Ganduje yọ bí nǹkan bí ọdún 3.5 sẹ́yìn. Orí ló fi jẹ́ wípé gbogbo àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá náà, kò sí ẹni tí gómìnà ò lè yọ. Orí wọ́n gbé ọ síbẹ̀ lónìí, bí gómìnà míì bá dé, ó lè gbọ́n ọyọ ò mọ́ yàyọ̀ pọ̀rá, nítorí ìṣẹ̀dálẹ̀ gbogbo òfin tá à ń lò lórílẹ̀‐èdè yìí, ó buwọ́lù lábẹ́ òfin, because bí wọ́n ti pe àwọn ọba wa, they are regulate under public officers. Ó rí òṣìṣẹ́ ìjọba ni wọ́n ṣe fún wọn lówó oṣù. Ló fi jẹ́ pé bí wọ́n bá yan ọba kan nílùú kan, ó rí ta ni ó wà fún wọn certificate of office? Òun náà ni wípé kìíní ní ó wà fún wọn, gómìnà ni ó fún wọn wípé ó rí ayàn oníṣẹ́ ọdúró síbẹ̀. Ó rí ẹjá jọ gbọ́rọ̀ yẹn, kájọ wò kan tí ó ṣẹlẹ̀ ńbẹ̀. Akànbí à ń bọ̀.
All right, so breaking news coming in right now from Kano State. The Kano State House of Assembly has dissolved the Kano Emirates and removed the emirs. Let me repeat that if you didn't catch it. The Kano State House of Assembly has dissolved the Kano Emirates and removed the emirs. Now, this follows the amendment of the state's traditional rulers' deposition and appointment law. The law was initially used by former Governor Abdullahi Ganduje to dethrone Muhammadu Sanusi II, who was the 14th Emir of Kano in 2020. Now, we'll bring you more updates as we get them, and whether or not this amendment will lead to the reinstatement of Muhammad Sanusi as the Emir of Kano are some of the questions that people will be asking.
Orí òun ló láǹfààní ló gbọ́ òun wípé wọ́n ti láǹfààní, wọ́n ti yọ ọba tí Ganduje fi jẹ. Bá a ṣe wá ń bọ̀ sọ̀rọ̀ yẹn, wọ́n ti láǹfààní, wọ́n ti ké sí Sanusi Lamido wípé kó máa bọ̀ padà sórí oyè. Èyí tí ó yọ wípé ọ̀rọ̀ tí a máa ń sọ fún ọ wípé Ifá kọ́ ló yan ọba mọ́. Ọ̀làjú ayé ń bá ṣàwọ̀dì mú ọmọ aráyé, wọ́n ń wòran, wọn ò kíyèsí. Ọ̀làjú ayé ń bá ṣàwọ̀dì mú agbódi méjì lójú ìjà. Gbogbo ọba aládé tí wọ́n kò dodo ọ̀rọ̀ wọn ò fẹ́ gbọ́ níjọ́ tí wọ́n bá ti mọ̀ wípé ta ló fẹ́ fi mí síbẹ̀. Ló fi jẹ́ pé bí Olúwo bá sọ̀rọ̀ kan wípé Ifá kọ́ ló yan ọba, ẹ má jẹ́ aláǹfààní kábú, nítorí tí Ifá bá yan ọba, ta ni ó fún ní certificate of office? Ló fi jẹ́ wípé bọ́ba bá ṣe bó ti wù láàfin mọ́wùlẹ̀ láǹfààní obu ti mọ̀ pé Ifá kọ́ ló yan ọba, àwọn kan ló gbé sípò, nítorí àwọn ni wọ́n fún wọn certificate of office. Orí ló fi jẹ́ pé bàbá wọn Ọbásanjọ́ ní ohun tá a láǹfààní tá a gbà òun ni Western democratic system tá a gbà. Ó ṣe kùdìẹ̀kudiẹ fún ètò àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè wa lápapọ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ò lè ṣẹlẹ̀ láwọn ìlú bíi Saudi, orí àwọn Emirates, bí àwọn ìlú tí wọ́n ń lo ọba tí wọ́n fi ṣe ìṣẹ̀dálẹ̀ wọn. Kódà kò lè ṣẹlẹ̀ ní United Kingdom tá a láǹfààní tí wọ́n colonize wa, nítorí Charles ló ń pàṣẹ. Tí wọ́n bá ti yan parliament, parliament ni ó lọ́ máa jẹ́yìn fún àwọn ọba láàfin. Wá sọ fún mi, ìyìn wo ni àwọn gómìnà wo lọ jẹ́ fún Aláàfin Ọ̀yọ́? Ìyìn wo làwọn gómìnà wo lọ jẹ́ fún Ọọ̀ni Ifẹ̀? Kò síyìn kankan tí wọ́n lọ jẹ́ ju wípé bí wọ́n bá dàsìkò òbò ni wọ́n láǹfààní ni wọ́n wàá yọjú sáwọn ọba wa. Mọ́wàá jóyà ọ́ lẹ́nu, ó lè ṣẹlẹ̀ sí ọba kọ́ba nílẹ̀ Yorùbá. Gbogbo ọba tó wà ń bẹ̀ lónìí yìí, tọ́ba láǹfààní tí gómìnà kan bá wọlé, bí gómìnà kan bá wọlé tó bá ṣe wípé ọ̀tá ọba abẹ ni, yóò gbọ́n yọ ò, yóò yọ ọ́ bí ẹni yọ jìgá tí nǹkan kan ò sì ní ṣẹlẹ̀. Ló fi jẹ́ wípé Ifá kọ́ ló yan ọba mọ́. Ó rí Ifá kọ́ ló yan ọba mọ́ o. Gbogbo ọba aládé aládé wa tá a rí lónìí, tá a bá ń kábọ̀ láti bí 20 ọdún sẹ́yìn, Ifá kankan ò yan ọba. Ẹni tó bá wu gómìnà tó bá wà lórí ipò ní ó fi síbẹ̀.
Orí Ganduje yọ Sanusi Lamido látàrí pé òun àti Kwankwaso ìmùlẹ̀ ọ̀rẹ́ ni wọ́n. Ìjà sì dé láàrin òun àti Ganduje yìí. Ganduje sì yọ agbára pé gẹ́gẹ́ bí gómìnà, mo lè yọ lórí ipò, ó sì yọ. Orí àwọn Kwankwaso náà sì débẹ̀, wọ́n ní gómìnà ní Kano, àwọn náà sì lo agbára wọn lé lórí wípé ẹni tó fi síbẹ̀ ṣe èèyàn tiwa, èèyàn tiẹ̀ ni. Wọ́n sì láǹfààní kí wọ́n yọ. Orí ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Orí olóńgbò tó sùn lẹ́ẹ̀bí ọ̀lẹ, ọgbọ́n inú ẹ̀ pé gbèjì, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí, kò sì sọ́ba tẹ́lẹ̀ yìí náà lè láǹfààní kó ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá. Orí ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ̀ ló ń pọ́n. Àwùjọ ọba débì kan ló fi jẹ́ pé Ifá kọ́ ló yan ọba. Ó lójú ọba tó wà tó wọ̀ pẹ̀lú mọ́, ó lójú ọba tó ṣe pé mo ti fà sọ ni wọ́n mú sórí ipò. Ẹjẹ́ àwò, kí ló dé tí wọ́n ti yan Aláàfin Ọ̀yọ́ láti bí ọdún 2.5? Orí tẹ́fà ni ọ̀fọ́ ọ̀hún ni àbí babaláwo àràbà tí ó dáfá ni ò sí. Àmọ́ bí gómìnà ọba fọwọ́ sẹ́ni tí wọ́n fẹ́ yàn, ó rí nǹkan kan ò ní ṣe, nǹkan kan ò ní ṣe. Ló fi jẹ́ pé làfi sọ fún wa wípé Ifá kọ́ ló yan ọba mọ́ o. Ó rí ohun tí yan ọba yan ọba, àwọn gómìnà ni wọ́n láǹfààní, ni wọ́n buwọ́lù wípé àfi ọ̀sọ́ndà public officer láfi ní commissioner for chieftaincy title. Ó rí lábẹ́ gómìnà tá a wá níyì, àwọn tá a mọ̀ sí ọba wa, wọ́n wà l'under chairman local government. Gbogbo wọn pátá ni wọ́n ń gba salary. Èyí tó bá tún wá yá alákùnjẹ yóò tún máa lọ bẹ̀bẹ̀ contract wípé kí wọ́n dákun, kí wọ́n fún òun ní contract. Ló fi jẹ́ wípé ọ̀rọ̀ yìí ó gba ọgbọ́n, ó sì gba làákàyè. Ló fi jẹ́ pé Ifá kọ́ ló yan ọba mọ́, àwọn gómìnà ni wọ́n yan ẹni tó wù wọ́n sórí òpó. Ó rí ọmọ Yorùbá, mọ̀wùlẹ̀ darẹ̀ láàmú. Bí ọba bá ń ṣàṣemọ́ṣe, ti mọ̀ wípé ẹni tó gbé síbẹ̀ ló láǹfààní ló ń jíṣẹ́ yìí. Ó rí láyé ọjọ́ sí lọ́gbó mọ́ láǹfààní ní ọmọ jàfẹ́tọ̀ aráàlú. Àmọ́ láyé tá a dé lónìí, Ifá kó lọ yan ọba mọ́. Ó rí ta ní yan ọba, ohun tí yan ọba ó ti jọ yé gbogbo wa wípé gbogbo àwọn ọba wa, ẹ má ṣàṣùpìyè. Ẹni tó fi ọ́ síbẹ̀ lónìí, bọ́ bá dọ̀la, bọ́ bá kọjá àyè rẹ̀, dandan gómìnà míì lè yọ. La fi ní commissioner for chieftaincy title. Tí chairman bá ti buwọ́lù wípé ìgbésí ayé tó ń lò ní local government òun ò tí ọlọ́run, tó gbé fún commissioner for chieftaincy title, tóun buwọ́lù, bóun bá ti buwọ́lù tí wọ́n sọ̀gọ́ ẹ̀ tí wọ́n fi sọ́dọ̀ gómìnà, ó rí jìgá ni wọ́n ní kí ọba ó kù láàfin, kò sì sí nǹkan kan tẹ́nìkan ó ṣe. Ló fi jẹ́ wípé ọ̀rọ̀ ọ̀hún, ọ̀làjú ayé ń bá ṣàwọ̀dì mú ọmọ aráyé à ń wòran òkèèsí. Ọ̀làjú ayé ń bá ṣàwọ̀dì mú agbó tí wá di méjì lójú ìjà. Ó rí ọba ọ̀kan òkú ìkan ò jẹ́ òwe ayé ọjọ́ òun ni. Ọba ń bẹ láyé, wọ́n yan ọba bí ẹni yọ jìgá. Ó rí báyé ti lọ náà nù. Ó lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o, mọ́ darẹ̀ láàmú, ó sì ń ṣẹlẹ̀. Kóòtù yan ọba tí wọ́n láǹfààní tí wọ́n ń gbéra wọn lọ ilé ẹjọ́, àìmọye ọba tó ní case ń kóòtù. Ó rí adékatúsáré mélèé wá lórí Mr Wisdom TV. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá. Bí òye bá ṣe ń lọ làásì mọ́ láǹfààní láàmú mú wá fún yín ní ràbájì gan àti ní rẹ̀gẹ̀dẹ̀ fín. Ó dàbọ̀ sà, ó dàbọ̀ mà, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín.